Àdìjà. Ìyá tó bí wọn lọ ọmọ ọ̀rẹ́ mi ni láti kékeré. Àtijọ́ ń ṣe eré pọ̀ lọ́mọdé. Bó o bá jayé títí, má gbàgbé ọmọ méjì yẹn tó yọ bí. Èjì rẹ̀ ìlà kó má bá mi kí. Ìyá tiwọn, ó pẹ̀lú àwọn tó mú mi dá ìlànà ara bá ń bí. Àlìyàkí, àdúrà ẹ̀ á máa gbà ó. Muhammadu Kadri, ọmọ India tó ní àmọ́rí. Ọmọ ìyàtúnṣe ní ọgbà àwọn ẹ̀tọ́. Ọmọ mi alálùbárí ìgbà oṣù. Kọ́dìrì mi, Kọ́dìrì mi, Mr. King. Kí láti London, Kọ́dìrì mi. Ọmọ bàbá rí mi rí ìyàtú. Kọ́dìrì mi. Àbúrò rámọ́ta báyìí, Kọ́dìrì mi. Ẹ̀gbọ́n Liavis, ẹ̀gbọ́n Sẹ̀kí náà ọmọ mi, Kọ́dìrì mi. Ẹ̀gbọ́n Sẹ̀kí kéèké, ẹ̀gbọ́n Sẹ̀kí kéèké. Ẹ̀gbọ́n Sẹ̀kí kéèké, ẹ̀gbọ́n Sẹ̀kí kéèké. Ẹ̀gbọ́n aláṣẹ Vanity Àbíà, àbúrò ẹni, òun ló sọ páyé nù, tí Sẹ̀kí náà ní iwájú ẹ̀ o, Sẹ̀kí kéèké. Ọmọ bàbá rí mi ní ìyàkú. Kọ́dìrì mi, Kọ́dìrì mi. Àlẹ́ àkíní kí ẹ Kọ́dìrì mi. Àkíní. Ìyọ̀mọ̀ àdìjà kù múra kúrà kúrà. Ìyọ̀mọ̀ àdìjà kù múra kúrà kúrà. Ọmọ àdìjà kù múra kúrà kúrà. Kúrà kú ẹ̀yìn ló bí tì. Ìyá dada ló bí wọn lọ́mọ ọmọ kúrà kúrà. Láti Nàìjíríà, dé Dublin ní Ireland, àdìjà kúrà kúrà kúrà. Sọ̀rọ̀ lọ́rùn orí tọ́kọ́. Bàbá méjì rẹ̀ ó rí náà kúrà kúrà. Alẹ́ akíní ọmọ àdìjà. Alẹ́ akíní. Alẹ́ akíní. Ọmọ ní tó fẹ́ o. Ọmọ ní tó fẹ́ o. Lẹ́nu Island ni. Òun ló ìgbó ló jẹ kan ṣoṣo. Òun ló bá African store ló kù dúró nílùú Island kúrò. Ìgbà tó wà láyé ó ṣe dáadáa. Àkí èrè ẹ̀ náà lẹ́yìn jẹ́. Ìyá dáadáa ló bí wọn. Ó ti lọ bọ́ lọ́hùn ṣùgbọ́n. Àwọn ọmọ ẹ̀wọ̀n ń jèrè dáadáa. Má gbàgbé jìrẹ́ o, ẹ̀dùn jọ bí mi o. Má gbàgbé jìrẹ́ o. Báńkì l'Amẹ́ríkà o. Ọmọ mi, ọmọ méjì, ọmọ mi,
ọmọ méjì.
Àlẹ́ mi, ọmọ àdìjà tó. Àlẹ́ mi,
ọmọ àdìjà tó.
Ha!
Ọmọ àdìjà tó. Òun lọmọ àdìjà tó.
Àlẹ́ mi,
ọmọ àdìjà tó.
Ọmọ orí tó ká o.
Kúkúrà.
Ọmọ orí tó ká o.
Kúkúrà.
Àkí ìjọba wà lẹ́sẹ̀.
Òyà jẹ́ ká jọjọ́.
Kábíyèsí oníwàyà. Àròlé kí ló ṣe é? Ẹnu ẹ̀ ń fẹ̀. Àìlú àmọ́gbọ́lá òjijì sára ni. Imú ẹ̀ rọ̀, ẹnu ẹ̀ ń fẹ̀. Àìlú àmọ́gbọ́lá ẹ bá ṣe bá mi wí. Gbogbo ẹ̀yin olóyè mi wà áyà ọba ń dúpẹ́. Ìfẹ́ dòdò. Ìfẹ́ dòdò ìsinmi kí ó yẹ. Ìfẹ́ Fasting Terms. Ọba ní kí ẹ ìfẹ́ mi. Ìfẹ́ ọba ló kú wà ní òun tí ọba dúpẹ́. Ara o, á tù wá lára o, tòmí lọ́pẹ́.
Àsìkò yìí ó, ìgbà yìí ó, á tù wá lára o.
Ọba o, ọba o, oníwàyà kò pẹ́. Ọba o, oníwàyà kò pẹ́. Ọba o, ọba o, kábíyèsí oníwàyà ọba o, oníwàyà kò pẹ́.
Ọba o, oníwàyà kò pẹ́.
Àgbọ̀n bí mo ṣe wí. Honorable Ibrahim Olúmídé Ajíga. Ọmọ ilé Chief Latifu láti ipò òfin Ajíga. Baálé Ìwàyà Kingdom. Ọmọ alága Sẹ́míyàtù òfin Ajíga. Ìyá ọmọ Báṣọlá àmì Èkó ilé. Ọlá bàbá Sùríyá, bàbá Emma F. Bàbá Mutmoina, bàbá Moise, ó bàbá Mukhtar. Àwọn Abdulrasheed, ọmọ Mọ́ríyàmọ́ Òkùnọ̀lá. Àwọn ojú bọ́ọ̀lá mi Williams ṣe ní Houston, Texas, wà á parí wálé. Yọ̀ọ́lá, ó jíṣẹ́ fún mi, araba ń bí. Yọ̀ọ́lá, ó jíṣẹ́ fún mi, Adéọlá. Ibrahim, bàbá rẹ̀ wá sílé. Àjìká olúmi ilé mi ọ̀.
Bàbá rẹ̀ wá sílé.
Ọmọ ilé baálé Ìwàyà. Wà bá rẹ̀ wá sílé. Àjìká olúmi ilé mi.
Bàbá rẹ̀ wá sílé.
Gbogbo ìwáyà. Bari ọkọ̀ gẹ́mọ̀ lóbi. Abdulgani ọmọ Sulaiman àti Rashida Adéjọkẹ́. Ìyá kẹwàá ìyá gbogbo ti wáyà. Chief Mrs. Moinatu Oníbùdó. Ìyá òkè ti wáyà. Chief Sikiratu. Òjìdí àgbẹ̀yẹ olùsọ̀kọ̀ báwọ̀. Àgbẹ̀sí gbogbo ti wáyà. Chief Lukman Ọláyíwọlá Anthony. Jagunmọ́lú Ìwáyà. Chief Ojo Àdùkẹ́ Cecilia Ìyálájẹ́. Olúwa ni mo ti mú yọmí, Akílẹ̀ ẹ̀ ti wáyà. Chief Mrs. Yetunde Súnmisọ́lá King. Ìwé náà ṣọ́ ìwáyà. Sọ́jà Adébọ́lá Ọlátúnjí. Wọ́n máa gbogbo ní ìwáyà. Àbújì Òkèké. Aṣíwájú Hindu gbogbo ti wáyà. Chief Mrs. Sofia Modúpẹ́ọlá. Òye ṣíyú adé gbogbo wáyà. Chief Bámidélé Samuel. Olórí ọ̀dọ́. Chief Ṣẹ́gun Buhari. Olórí ọ̀dọ́ aláàgọ́ méjì. Etí inú. Chief Ayọ̀rínú Àyọ̀kí. Bàbá ti wáyà Kingdom. Chief Bíọ́dún Ọlátúndé Ọ̀kanlọ́mọ. Gbogbo ìwà yẹmi. Wọ́n ní mo bá ṣàìnà mi Ọdẹ́túndé. Àgbà kí gbogbo òun wáyà. Olóyè. Chief Lọlá. Olúwafẹ́mi Ibrahim. Ọ̀túnba bọ́ba níyì gbogbo ti wáyà. Congratulations, oríire. Ọba ní ìdúpẹ́. Lọ́wọ́ tó nílé ta àlejò.
Ọba ní ìdúpẹ́.
Ẹ̀tì University of Lagos. Ọba ní ìdúpẹ́. Ó lè kú àdúró tì ọba ní ìdúpẹ́. Gani olóyìnbó máa gbọ́ bí ṣe wí. Ọmọ Suleiman. Parisai ọkọ̀ glamour lómi owó oyè àmọ́rí. Ọba ní ìdúpẹ́. Àsìkò yìí á tù wá lára.
Ọba ní ìdúpẹ́.
Alọ́wọ́ kọrin. Kéwọ́n the ultimate. Mayegun general. Olórí ọmọ bá kílẹ̀ jẹ́bú. Olú ayé Fújì ọba ní
ìdúpẹ́.
Olú ọmọ gbogbo federation. Mayegun general. Gbogbo lẹ̀ yóò bá. Olórí ọmọ ọba kílẹ̀ jẹ́bú.
Olóyè púpọ̀.
Ọba ní ìlú pẹ́.
Ó pọ̀ púpọ̀ bọ́yẹ̀.
Ó pọ̀ fún.
Bàtàkàrà wù mí lókì ìjò.
Ó pọ̀ fún.
Akíngbogbo ní bàtà.
Ó pọ̀ fún.
Wọ́n ní Múdà ṣáínà ọmọdé tó lé. Àgbà kí. Ọjọ́ tó lé ní Múdà ẹ̀kọ́ kan Bíọ́lá. Àgbà kí ewé oyè àmọ́rí. Àsìkò tó ń joyè níbi sẹ́yìn náà wọlé dé. Ọmọ tuntun náà bí sẹ́yìn. Àgbà kí gbogbo ìwà yà kí náà. Ẹkú àlù òfin ọba. Múdà mi,
Múdà mi.
Bàbá ọmọ tuntun jọjọlọ. Òwe ọmọ tuntun ló ná. Ọlá bàbá àríyá mi o. Òwe bàbá àríyá mi. Wàá mọ̀ bàbá náà sí dàgbà. Ọjọ́ tó dé. Adúgbò ọlọ́run alábàbí. Ìṣèlú mi dùn. Nígbà àwọn tó ti bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òní kú mọ́ ẹ lọ́wọ́. Gbogbo wọn náà yóò ṣe dáadáa nílé ayé. Wà á jẹ́ wọn mọ́. Títí lọ́jọ́ ògbó ẹ̀ ọmọdé tó dé. Àdúrà ẹ̀ ti gbà ó ti rójú ọlá. Múdà mi,
Múdà mi.
Àkọ́bí mi múdà.
Múdà mi.
Ìdílé ìyá tó bí ẹlẹ́mọ, ọmọ bèsùn mọ́ ọba, ọmọ balùwọ̀. Balùwọ̀ ni màmá tó bí ẹ lọ́mọ.
Múdà mi.
Ọmọ bàbá tún dé mi ọ̀ǹtà.
Múdà mi.
Èèyàn bá dé gòróyè.
Adé orí ọ̀kìn.
Èèyàn bá dé lóye tuntun nẹ́nẹ́. Ọ̀túnba lọ́la. Ọ̀túnba bọ́ba níyì. Gbogbo ìwọ̀yà. Èèyàn bàbá olóyè tuntun nẹ́nẹ́. Lọ́la olóyè nínú ọ̀kí ẹ̀.
Èèyàn bàbá olóyè tuntun nẹ́nẹ́.
Ọ̀túnba bọ́ba níyì. Àgbà kìíní kí ẹ̀.
Èèyàn bàbá olóyè tuntun nẹ́nẹ́.
Lọ́la á tù ẹ́ lára o, á tù ẹ́ lára o.
Àsìkò yìí ó,
Oyè yìí ó.
á tù ẹ́ lára o.
Gbogbo iṣẹ́ àwọn lọ síwájú, ọkọ̀ yóò ní wà wá sẹ́yìn. Ìwájú lójú tó pé wà máa kọ́lé, wà máa talé, ilé ńlá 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 ńlá. Ọlọ́run tó ti gbá ìgbárí owó jọ, ẹrù rẹ̀ ò ní dànù. Lọ́la, èèyàn ti Mr. Monsuru Mario.
Ọmọ àdàgbà rere o. Lálá. Congratulations lóríire. Olúwàfẹ́mi làlá mi Ibrahim. Ibrahim mọ́ Olúmọ. Olúwàfẹ́mi làlá mi. Ọ̀túnba bàbá ní gbogbo ti wáyà kingdom. Ọ̀pẹ lórí Olúwa ṣeun àpínkẹ́. Owó bàbá kì í tán. Èèyàn fẹ́ gba mulẹ̀ ṣòwò. Èèyàn Mr. Mọ́yẹmí. Èèyàn Fúnkẹ́ Balógun. Ìfẹ́ mi lálá. Bàbá àti ẹ o, olówó joyè méjì pọ̀. Ó dúró ó tún jẹ̀ kẹta sí o, Akọ́láwọlé. Ẹni lá ń jáwé òye lọ́la lórí. Bàbá Olúwàfẹ́mi Ibrahim Olúmọ. Ewé òye àmọ́rí. Ọmọ mi Ràṣídà tó. Àbọ̀bọ̀. Bàbá bá mi dìbò kí ẹ kí yẹ ọkọ̀ fún mi lè wí. Adé òwe, adé òwe, òwe Ràṣídà.
Adé òwe.
Láyé bá mi ká Mùsà.
Adé òwe.
Àdùfẹ́ mo kí ẹ.
Adé òwe.
Àdùfẹ́
Àdùfẹ́ Adé.
Àdùfẹ́ mi Àmúsà.
Àdùfẹ́ Adé.
Láyé kọ́mọ Àmúsà.
Àdùfẹ́ Adé.
Adéwùmí mi Àmúsà.
Àdùfẹ́ Adé.
Adéwùmí o.
Ó ti di bẹ̀rù.
Adéwùmí o.
Ó ti di bẹ̀rù.
Lọ́jọ́kọ́jọ́ ìbẹ̀rù nìyẹn. Àpọ̀wọlé kò bá ń sọ Rọ̀ṣídá. Lọ́jọ́kọ́jọ́ déwùmí ìbẹ̀rù nìyẹn. Ọmọ ní ẹ̀rọ ṣí ìdákùn. Adéwùmí o.
Ó ti di bẹ̀rù.
Ayọ̀ ọmọ Àmúsà ni.
Ó ti di bẹ̀rù.
Àdùfẹ́ Adé o.
Ó ti di bẹ̀rù.
Rọ̀ṣídá lórí o.
Ó ti di bẹ̀rù.
Rọ̀ṣídá lórí o.
Ó ti di bẹ̀rù.
Àdùfẹ́ ní sàlẹ̀ kó.
Ó ti di bẹ̀rù.
Adéwùmí o.
Rọ̀ṣídàtù.
Adéwùmí.
Rọ̀ṣídàtù.
Dayọ̀ ọmọ Àmúsà mi.
Rọ̀ṣídàtù.
Ọmọ làdùfẹ́ o.
Àdùfẹ́ o, Ràṣídàtù. Lọ́jọ́ wo ló fẹ́ lára lórí? Ilé akárí fún wọn náà, Adéhùn ní Ràṣídà. Ayọ̀ ọmọ Joseph máa wọlé mọ́ra bá o. Eléníyàn máa wọlé mọ́ra bá o. Ọmọ nìyẹn eléníyàn mi. Ayọ̀ ọmọ Joseph. Ọ̀gá pátápátá LSCPC. Ọjọ́ra pàṣà ṣàníyẹn. Òyìnbó dúdú níta ti gan. Ọmọ òfò ọmọ bọ́kọ tó ń tẹ̀lé díẹ̀. Ẹ bá mi bá ọmọ Joseph mo kí ẹ kí ẹ ò ayọ̀ ò ṣeun. Gbogbo wọn wá torí làlá wọ́n ṣe wá bí. Síkírù ẹ rọra ṣàdùnfẹ́ ọmọ àbòwò sáfì. Ó yẹ ìjẹ́ ṣe fàájì fẹ́rẹ́fẹ́ làlá bàbá olóyè o. Bàbá olóyè ní wàyà. Bàbá olóyè o, ewé oyè àbárí. Bàbá olóyè. Olùwàfẹ́mi Ibrahim. Ọkọ̀ àpẹtẹ adé, Olúwaṣeun. Bàbá kì í tán. Bàbá olóyè, Ọ̀túnba pápá níyì o. Ní gbogbo wáyà. Ọ̀túnba pápá níyì o. Mr. Dada, orí ẹni bẹ̀ ó dúró re. Àwọn tèmi ọmọ tó bọ́ láwọn àyìnbó tí jẹ́ wá sí ìlú. Ẹ̀yin ti Unilag, adé sí yín lọ́rùn o, ájì wá sí ìlú àyìnbó. Eléníyàn. Ṣẹ́ra o, ṣẹ́ra. Ayọ̀ ọmọ Joseph. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi o. Lórúkọ ilé-iṣẹ́ wa. Àìfẹ́ fún wa níjọba, àmọ́ lóore. Gbogbo ara ti ẹ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Adọ́lá. Òye ní kẹ́mi bàbá yìí. Ẹ ti dá wa lóhùn báyìí. Báwa náà gbowó wa. Ká gbowó wọnú ìjọba. Àyìnbó ní wàá sí òkòwò máa jábọ́. Lẹ́yìn ọba lẹ́ni lẹ́yìn ẹlẹ́nìyàn ó ti lóhun gbogbo. Ayọ̀ ọmọ Joseph gbogbo bàtà ayé bá ń jáyé. Ojú omi tiẹ̀ gíga gíga là máa bọ́jọ́. Lórúkọ gbogbo board members. Wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Àyìndé o. Ilé-iṣẹ́ wa ń wáyè. Ẹgbẹ́ máa jẹun. Ẹgbẹ́ máa jẹun. Àwọn àgbà ilé-iṣẹ́ wọ́n ṣàròrí wọ́n ní jọba náà fẹ́. Mo tẹ̀lé ní ọmọ eléyìí ní mí.
Is a former member House of Representatives l'Abuja. Gbogbo agbára lọ́wọ́ ìlú wà torí pé ń ṣe dáadáa. Ọ̀gá fún gbogbo àwọn youth. Ayọ̀ ọmọ Joseph irú yìí. Bẹ́ẹ̀ bá ń bẹ níbò àlàáfíà ló wà ara bí. Agbára lọ́wọ́ ọba. Ibi gíga tó tún lè lé lọ. Ọlọ́run bá mi pèsè fún ẹ, Àyìndé pápá ọ̀nà. Òbí ṣubú ayé. Ayọ̀ ọmọ Joseph tó kí ẹ. Mo para tiẹ̀. Mo ní kábíyèsí. Àbẹ̀wọ̀sí. Bọ́lá ọ̀pọ̀ bá mi kí. Ọmọ onírú kó bá mi kí. Òun ọkọ̀ mẹ́rin àtẹ̀mí. Gbogbo wọn ṣàwọn tèmi Àyìndé pápá ọ̀nà alábàbí. Olórí ọmọ bá kílẹ̀ ẹjọ́ mi. Ṣé wá ní ọ̀ tí mo ti alábàbí? Wọ́n wá fẹ́ dúró. Ìjọba ṣe owó jẹ.